Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. If you're new here, say welcome for joining us. We appreciate you. Thank you for your comment at the comment section. Please, there's no derogatory comment. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ti rí, ẹ sọ fún un ìbá ti ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, kì í ṣe ọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Kí la fẹ́? Kí ni nǹkan tí lè fẹ́ kọ́ wa? Kí ni nǹkan tó ṣe yìí? Kí ni nǹkan tó fẹ́ kọ́ wa gangan tó fẹ́ kọ́ wa? Èmi ò mọ̀. Ẹ ti rí, wọ́n á wọ báńkì, wọ́n dẹ̀ lọ ní kọ́ọ̀bù, wọ́n dẹ̀ mú àwọn òṣìṣẹ́ báńkì mọ́lẹ̀, wọ́n sì yọ̀bọ̀n dání. Ta ló ṣe bẹ́ẹ̀ rí tẹ́ fi ṣeré? Ẹ ti rí báyìí, ṣe rí pé àwọn pípò yìí, wọ́n ń wá ìbínú àtọ̀dọ̀ Ọlọ́run, wọ́n wá ìbínú àtọ̀dọ̀ Ọlọ́run. Ìbínú Ọlọ́run òun làwọn pípò yìí ń wá. Ìbínú Ọlọ́run sámúsámú òun làwọn pípò yìí ń wá. Ṣe ti rí? Ẹ rí, mi kọ́kọ́ mọ̀ pé gbà táwọn nǹkan send sí mi, mo rò pé èmi gan mo kọ́kọ́ wà ní ìdààmú bí ara àwọn wo náà lọ sí irú ilé pẹ̀lú nǹkan báyìí. Àṣẹ̀wá àṣẹ̀yìnbọn náà sọ fún mi kí rárá o, kì í ṣe pósẹ̀lẹ̀ gangan o, wọ́n fi ń ṣe fíìmù ni o. Mo kọ́kọ́ wò pé àwọn wo ni wọ́n lọ, àwọn wo ni wọ́n ṣe irú nǹkan báyìí tán ba àwa mùsùlùmí jẹ́ báyìí. Torí àwọn ìyá àti tiwa ni wọ́n múra báyìí, àwọn náà wọ́n múra báyìí, náà máa ń lo ní kọ́ọ̀bù báyìí ni mò ń sọ. Àwọn ìyá ni wọ́n múra báyìí. Kí ni nǹkan tẹ́ni yìí, kí ni kókó nǹkan tó fẹ́ yọ, tó fẹ́ múlò níbi nǹkan tán ṣe yìí? Ẹ ti rí, tẹwá lè ń ṣe fíìmù, tẹwá ṣe báyìí lórúkọ pé ń ṣe fíìmù, ẹ wá sọ nìkọ́ọ̀bù di costume. Kì í ṣe costume o, aṣọ òfin Ọlọ́run ni o. Kì í ṣe costume, aṣọ òfin Ọlọ́run ni. Costume kọ́ o, aṣọ òfin Ọlọ́run ni. Ọlọ́run ní wà níbi wọn sílám wàdà a'udhu billahi. Ọlọ́run ní kulli aswajika wa banatika wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihinna zalika adna an yurafna wala yusayna. Ọlọ́run ní sọ fún wa pé ìwà nábì, sọ fáwọn ìyàwó rẹ̀, sọ fáwọn ọmọ rẹ̀, sọ fáwọn ìyàwó àwọn mìíní pé yudnina alayhinna min jalabibihinna, kí wọ́n gbé jìlbáàbù sórí. Irú bá ṣe lóyìn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Irú bá ṣe lóyìn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kí wàá ní nǹkan tẹ́ni ìfẹ́ múlò bí nǹkan tó ṣe yìí? Kí leléyìí kọ́ wa? Kí ni nǹkan tẹ́lẹ̀ yìí kọ́ wa? Kí ni nǹkan tó kọ́ wa? Paul àwọn èèyàn ṣe máa ń sà máa ń rí òfò ńlẹ̀ tẹ́ máa fọwọ́ fa àgbákò sínú ayé yín, tí ṣe pé owó tó bá fẹ́ pa mẹ́ nísìn, owó yìí kò ká ọ, kò ràn ọ́. Òfò tó rẹ̀ ṣe níbi nǹkan tó ṣe yìí, òfò yẹn ò ní ní àfojúdá. Òfò tí ó bá ọ níbi nǹkan tó ṣe yìí kò ní ní àfojúdá, wàláì. Kódà tó ti dá inú ọ̀rọ̀ rẹ̀ tẹ́tẹ́lẹ̀ yóò tún padà tún á bàjẹ́, torí kì í ṣe ẹnìkan ló ṣe nǹkan yìí fún gbogbo àgbáńlá ayé ni. Gbogbo àgbáńlá ayé mùsùlùmí tó bá ti ń jẹ́ alámù ìsìlámì pé àwọn eléyìí mùsùlùmí ni wọ́n, gbogbo tí wọ́n dẹ̀ ń tẹ̀lé ta ní.